Ohun tí mo gbọ́ yìí, ìgbà tí mo kọ́kọ́ gbọ́ ohun yìí tí ẹni fi ránṣẹ́ sí mi, ó jẹ́ ohun ìbẹ̀rù fún mi. Kódà ó dẹ́rù bà mí débi wípé àyà mi já. Ṣùgbọ́n nígbà tí mo wá rántí gbogbo ọ̀nà tí bàbá Olúwo tilẹ̀ Ìwó tí wọ́n gbà jẹ, tí wọ́n gbà dé orí àpèrè àtàwọn ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi tó ti ṣẹlẹ̀ nígbà tí wọ́n dé orí àpèrè tán, ọkàn mi wá padà wálẹ̀ wọ̀, ọkàn mi padà balẹ̀ pé bí Ṣàngó bá ń pàràbà tí ń pàrókò bíi ti igi lákọ́ bí àṣà Yorùbá, tí bá ń ṣẹlẹ̀ sáwọn aṣíwájú ará wájú, kò lè ṣẹlẹ̀ sí bàbá Olúwo tilẹ̀ Ìwó, torí pé kí ni orúkọ tí wọ́n mú gorí oyè gan-an tí gbogbo èèyàn mọ̀ wọ́n sí ni Pègúnrẹ́ One. Lẹ́yìn Tẹ̀lú wọ́n ń pè wọ́n ní Pègúnrẹ́ One. Ẹ̀yin èèyàn mi, kó tó di pé ẹ ń sọ nǹkan tí ń sọ̀rọ̀ lórí kínní, ẹ gbọ́ nǹkan tí ẹni ní ó máa ń ṣẹlẹ̀ sí gbogbo àwọn tí wọ́n bá ti jọba nílùú Ìwó. Ẹ gbọ́n tó máa ń ṣẹlẹ̀ pé ó wá ń sọ pé á ẹ̀rù ń bà òun, ó sì ṣàdúrà, ṣùgbọ́n ẹ má jẹ́ ń sọ, ẹ gbọ́ wò fúnra yín.
Tí mo kàn ń bá bàbá Olúwo ṣe òun ni pé kọ́lọ́run jẹ́ kí wọ́n fi ọwọ́ páwó, kí wọ́n fi èrìgì jóbi. Torí tẹ́ ẹ bá wò dáadáa pẹ̀lú bí èmi ṣe ń ṣàkíyèsí ẹ̀ níwọ̀nba ọgbọ́n orí ọmọdé títí tèmi, tẹ́ ẹ bá wò dáadáa, gbogbo ọba tó ti ń jẹ ọdún 10 péré ni wọ́n fi máa ń gbádùn lórí àpèrè. Ìyókù tọ́ kọ́lọ́run kó ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. So ìgbà bàbá Olúwo tèní, Ọlọ́run ó jẹ́ kí wọ́n ráàyè pa gbogbo ègún yẹn, kí wọ́n ráàyè parẹ́ pátápátá. Kò ní tún bẹ̀rẹ̀ lórí wọn mọ́. Ọlọ́run ó jẹ́ kó pin lórí ọba tàná. Because tẹ́ bá wò lásìkò bàbá Olúwo tèní, nǹkan mèremère wọ́n ti sọ ìlú Ìwó, wọ́n ti sọ di ọ̀tun. Àwọn ọ̀bàyéjẹ́ òṣìkà ẹ̀dá tó wà nílé, tó wà nílùú Ìwó, òun ní kọ́lọ́run kó bá wa ká ńlẹ̀. Láàárín àwọn olóyè láàfin náà ó wà nù wọn o. Mo lè dárúkọ olóyè kan láàfin, mi mọ̀ bóyá wọ́n ti rọ̀ lóyè àbó ti kú àbí nǹkan kan mi lè sọ. Olóyè Mọ̀sálú. Bàbá yẹn náà láàárín àwọn ọ̀bàyéjẹ́ ni. Torí mo láǹfààní àti déwájú bàbá yẹn lọ́dún kan, tá a bọ́rọ̀ kan lọ síwájú wọn jọ́ náà. Wọ́n sì gbẹ̀yìn, wọ́n gbẹ̀yìn bẹbọ jẹ́. Kọ́lọ́run kó bá ń ṣe dáadáa fún bàbá olóyè Ọ̀ǹtọ́, bàbá dáadáa. Kọ́lọ́run kó bá ń lékún àlámọ̀rí wọn. Bàbá dáadáa ni bàbá. Kò sí wàhálà.
Wá rí i pé ọ̀rọ̀ tẹ́ni ń sọ, ọ̀rọ̀ tó lágbára ni, àmọ́ n tó fi mí lọ́kàn balẹ̀ jù lórí ọ̀rọ̀ yìí ni pé kò lè ṣẹlẹ̀ sí bàbá wa Ọba Dr. Abdulrasheed Adéwálé Àkànbí Olúfẹ́mi Olóyè Tẹ̀lúwa. Ìdí tí ò fi lè ṣẹlẹ̀ ni pé àwọn àṣeyọrí kan wà tó jẹ́ pé àwọn tó já láàfáà gan tí wọ́n láwọn máa ṣàdúrà lójú méjèèjì, tí wọ́n já láàfáà gan tí wọ́n mọ̀, wọ́n gbìyànjú ẹ̀ wò, kò ṣeé ṣe, wọn ò rí ṣe. Ọlọ́run ọba Elédùà ó sì fún bàbá wa Tẹ̀lú, ó sì fún wọn ṣe nírọ̀rùn. Àkọ́kọ́ nù. Ẹ̀ẹ̀kejì ni pé ẹ rí i pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ nílùú Ìwó, àwọn nǹkan dáadáa, àwọn nǹkan mèremère bí àwọn nǹkan ńláńlá kì í sábà wọ̀ wò, ìdàgbàsókè kan ò bá wò. Ṣùgbọ́n nígbà tí bàbá wa débẹ̀, àwọn nǹkan ńláńlá dé. So torí ìdí èyí, ìyẹn ni pé gbogbo àwọn ègún kọ̀ọ̀kan tó ti wà nílùú Ìwó ó ti bẹ̀rẹ̀ sí ní já. Torí ìdí eléyìí láwọn èèyàn kan tó jẹ́ pé ibi ègún yìí, ibẹ̀ làwọn ti ń rí ohun àmúṣọrọ̀, ibẹ̀ làwọn ti ń rọ́nà lọ. Ìgbà tégún yìí bẹ̀rẹ̀ sí ní já láyé bàbá wa Olúwo tilẹ̀ Ìwó, ó ti di ìbànújẹ́, ó ti di ohun ìbànújẹ́ fún wọn. Torí ìdí èyí, ẹ̀yin yẹn wa, ẹ lọ fọkàn balẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run ọba Elédùà, bàbá Olúwo tilẹ̀ Ìwó, Ọba Adéwálé Àkànbí Olúfẹ́mi Olóyè Tẹ̀lúwa, wọ́n pẹ́ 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 bí pẹ́pẹ́ ṣe pẹ́ lórí àpèrè ìlú Ìwó tí nǹkan kan ò sì ní ṣe wọ́n. Ẹ̀mí gígùn, àlàáfíà, àrísìkí ìrọ̀rùn nínú ìdùnnú pẹ̀lú ògo Ọlọ́run bàbá wo fi lo àsìkò tí wọ́n lò, tí wọ́n sì pẹ́ dáadáa nínú ẹ̀mí gígùn. Ó dàbọ̀, ẹ ṣeun.